Ah, Rárá, ọ̀bọ̀ tí kò dáa.
Ẹ pẹ̀lẹ́.
Ẹni tó bá jẹ́ akọni ọkùnrin tó ń struggle fún family kò ní fẹ́ kóun kú tí kú bá dé.
Àìsàn tí ò gbóògùn, Olúwa má fi ṣe wá.
Àmín o.
Má jẹ́ arógun àárẹ̀ rárá, jẹ́ á máa wà lálàáfíà, torí kokoko lára ọ̀tá le, kokoko là á bògùn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò yìí níbi tá a ti máa sọ̀rọ̀ nípa ìlera wa. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí òṣèrékùnrin tó jẹ́ gbajúgbajà ní Don Richard nígbà tó ń tẹnu bọ̀rọ̀ níwájú Bíọ́lá Adébáyọ̀, àánú ṣe ni, ara mi bù máṣọ.
Mo ní ìyá àbèjì, ó mú mọ́tò mi, ó dispose ẹ̀ dání 1.5.
Wọ́n ta mọ́tò yín?
Instantly.
Mọ́tò yín 1.5?
Ẹ.
Irú mọ́tò wo ni mọ́tò yín?
Mọ́zù.
Mọ́zù.
Mọ́zù rú tiẹ̀ yẹn.
Tí mo lò ń gbà yẹn.
Ẹ̀ mo ṣe kò pẹ́ tí mo rà ń gbà yẹn.
Wọ́n wá tà ní 1.5 million.
Nígbà Bíọ́lá.
Ìyá ẹ̀ wo lẹ́ ń sọ yìí?
Ìyàwó mo sọ yìí.
Ẹ̀.
That was gbà yẹn, that's April. That's May. Báwo lọ hospital yẹ kí May ni.
Ní ìyá yìí.
Yes. Instantly ló kó wá fún mi.
Lọ́wọ́ wá tà ní 1.5 million.
Yes.
Ìyẹn ń jẹ́ kó máa yé wa pé bá a bá wà ní àlàáfíà, àmọ́ oore tí Elédùmarè ṣe fún wa. Ó ta ilé, ó ta mọ́tò ẹ̀ lówó pọ́ọ́kú nítorí kó lè wà láàyè. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bàbá Aládò wà lórí ètò yìí lónìí láti tún là wá lọ́yẹ̀ sí àwọn tá a lè ṣe káìsàn tó dé, káìsàn má bàa ráàyè lágọ̀ọ́ ara wa. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú, ẹ kú lé o. Ṣé àlàáfíà ni?
Àlàáfíà.
Àlàáfíà ó máa bá wa gbé o.
Àmín o.
A ò ní ṣàárẹ̀ o.
Àmín.
Kí àwa fúnra wa náà ká kóra wa níjàánu, ká pọnmílẹ̀ dòǹgbẹ, nítorí pé tó bá pọnmílẹ̀ dòǹgbẹ kò ní rárùn omi nígbà tó bá di ìgbà ẹ̀rùn.
Ẹ bá ń kí gbogbo àwọn èèyàn, ẹ dákọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin oníbàárà wa, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ètò wa, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́
Yorùbá Gidi.
Yorùbá Gidi. Mo kí gbogbo wa pátá, àdúrà wa ó gbà o, a ò ní ràárẹ̀ o.
Àmín.
Káwa náà múra, ká má jẹ́ kí àárẹ̀ ó ṣe wá o. Àdúrà wa ó gbà o.
Ẹ jẹ́ n kọ́kọ́ gbóríyìn fún yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí ojoojúmọ́ nípa ewé àtegbò tá a lè lò láti fi yanjú ìṣòro ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ẹ̀yin náà ti láǹfààní àti wo gbọ́ nípa ọ̀rọ̀ Don Richard, ẹ sì ti wo fídíò náà. Ẹ̀kọ́ pọ̀ tá a kọ́ nínú àwọn àlàyé ọ̀rọ̀ tó ṣe nínú fídíò ọ̀hún. Ẹ wá já wò ó nígbà tẹ́yin náà gbọ́. Ó dẹ̀ ṣàlàyé nǹkan kan, ó ní àrùn tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí, iná ló wà.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìwòye yín àti
Ẹ ṣé olóòtú. Ṣe rí ayé tá a wà yìí, àfi ká múra gidi gan. Oníkálukú ló ní àìsàn tiẹ̀, ìkan sí kejì tó ń gbé káàkiri, ṣùgbọ́n tí èèyàn bá lè gbìyànjú kó ṣọ́ra, kó múra sára, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ó ń tọ̀ wọ́n á yè bọ́ níbi pé à ń kó àìsàn. Ẹ wo tí ẹni tí Don Richard sọ, ó lóun gan ò tiẹ̀ mú gbórí, òun ò mu sìgá rí.
Mi mú gbó bí mo ṣe gbé Bàrígà tó, I'm a fighter, ẹlẹ́ṣẹ̀ẹ́ ni mi, 100 Bàrígà, mo máa ń jẹ̀ṣẹ̀ gan. And òfin ibẹ̀ yẹn ojú pé èèyàn gbọ́dọ̀ mu sìgá àbí mu ọtí. A good boxer kò gbọ́dọ̀ súnmọ́, because tí liver ẹ, ẹ̀dọ̀ ẹ bá ti ń weak, punching power ẹ máa reduce.
Reduce.
Báwo ni wọ́n ṣe wá rí àìsàn kidney? Ibi tí mo fẹ́ kí á sọ̀rọ̀ lé lórí nìyẹn, pé báwo ni ó ṣe jẹ́, báwo ló ṣe fà á. Ṣé rí gbogbo àìsàn tó máa ń sábà ṣèyàn, àìsàn tó bá tó yẹ kó wà ní ìdílé èèyàn, tó ń ṣe òbí èèyàn, tó ẹni tó bí èèyàn, ó ṣeé ṣe kó ṣèyàn, tó ń pè ní hereditary. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Then àwọn lifestyle kan wà tí èèyàn láti ṣọ́ra fún. Òun náà ní pé nǹkan tó lè trigger hypertension, because hypertension tó bá ti high jù lára, ó lè fa kidney. Kò nídìí pé èèyàn mu sìgá àbí ò mu sìgá òun, kò nídìí pé èèyàn mutí àbí ò mutí. Ọtí lè fà á, sìgá lè fà á, Igbó náà lè fà á.
Igbó.
Gbogbo àwọn drug tó le tó le, ó lè fà á kó affect kidney. Ṣùgbọ́n tí BP bá tó wá high jù, ó lè fà kéèyàn ní kidney problem. Ok, àwa wá wò pé kí ló ń fa kidney, kí ló ń fa hypertension fún ara rẹ̀? Ibi tó ń fa hypertension náà ni pé ìgbélọ́kàn, ẹlòmíì ò ní sùn.
Ẹlòmíì yóò máa ṣe bí ń ṣe lè ló ń ṣe lè ló ń ṣe lè ètò ìkó rest, kó sinmi yẹn, kí àwọn cells ara ẹ̀ kó tó ti lò lọ́sàn-án, kó sinmi, kó tún padà tó ń bíra wọn padà, kò ní ráyè ṣe. So eléyìí ó ti lóra púpọ̀. Ìlóra púpọ̀ yìí kò ní jẹ́ kó lè sùn. Tí ó bá dẹ̀ lè sùn, BP lè high. Tó bá dẹ̀ ti lè high, ó parí, ó lè máa affect kidney, nítorí pé ẹ̀jẹ̀ tó ń pump lọ́bẹ̀, ó ṣeé ṣe kó pọ̀ jù, ó dẹ̀ ṣeé ṣe kó má tó. Òun dẹ̀ rí kidney tẹ́ ń wò yẹn, òun ló wà níbi ẹ̀yìn ẹ̀yìn wa báyìí, tó yẹ pé ó dàbí ẹ̀wà. Bó ṣe wà níbẹ̀ yẹn, omi inú ẹ̀ ò gbọ́dọ̀ gbẹ. Omi láti máa rọ̀nà nínú ẹ̀. Ẹ wò part wo la lè fi wé nínú engine? Òun náà ni pé bí engine ṣe wà yẹn o, kí engine bóyá ń ṣiṣẹ́, ó ní omi tó ń rọ̀ nínú ẹ̀, tó ń rọ̀ nínú ẹ̀. Kí wọ́n á ní kó omi wá dry ẹ̀, radiator yìí ló ń pump omi wá sínú engine tó ń jáde.
Radiator.
Water pump ń pump ẹ̀ jáde. Tó bá ti di pé omi yẹn ò lọ, engine yẹn lè knock. Tó jẹ́ àkọ́kọ́, ká máa sinmi, ká dẹ̀ máa kóra wa níjàánu. Then tó lè fa kidney tí BP bá high. Then kí ni BP tó wá high yẹn fún ara ẹ̀, kí la kòkó lè fà? Ara ẹ̀ ní kí èèyàn máa sùn. Ara ẹ̀ ní kí èèyàn jẹ́ tó yẹ pé kò kí ń ṣe exercise, because tí ẹ máa jókòó síbi kan, á padà sanra. Tí ẹ máa ti wá sanra yẹn, iṣẹ́ tí heart máa ṣe, iṣẹ́ yẹn á pọ̀ jù fún. Tó bá ti wá pọ̀ jù fún onítọ̀hún, á padà ní high blood pressure. High blood pressure, ó dẹ̀ lè lead sí kidney problem. Anybody, kò wá jọmọ kékeré, àgbàlagbà, tí BP ẹ̀ bá ti ń wọ 190, 200 ní gbogbo ìgbà, tó ń wò tó yẹ pé kò gbé ṣubú, kó tó kójọ́ ọmọ kékeré, ṣé ti yé ń sìn, kó ṣọ́ra, kó tètè control ẹ̀, kó má bàa affect kidney ẹ̀. Yàtọ̀ sí yẹn, àwọn infection kan wà tó bá wọ ojú nǹkan ọmọkùnrin, á lọ, because kidney àti bladder, nǹkan ọmọkùnrin, gbogbo ẹ̀ ló connect pọ̀, prostate ló connect papọ̀. Tó bá lọ síbẹ̀, á fa kidney infection. So kidney infection yìí, ó lè fà á kéèyàn ní kidney problem.
Irú àwọn àìsàn ìbálòpọ̀ wo ló lè yọrí sí kidney problem?
Ó pọ̀. Ara ẹ̀ ní pé kéèyàn ní kó máa tọ oyún, kó ní gonorrhea. Ara ẹ̀ ní kéèyàn ní syphilis. Èsì èsì. Ara ẹ̀ ní kéèyàn máa tọ ẹ̀jẹ̀. Then ara ẹ̀ ní àwọn ètò tó bá lọ wẹ̀ nínú odò, tó máa ń kó sínú nǹkan ọmọkùnrin, táwọn àgbàlagbà máa ń pè ní àtọ̀sí ajá, tó pé àá kàn máa tọ̀, ìtọ̀ á máa tá. Tó bá dẹ̀ tọ̀, tó bá fọ̀ sí ẹ̀, á rẹ́jẹ̀ díẹ̀ díẹ̀ nínú ẹ̀. Eléyìí ó lè fa kidney problem. Then another one náà ni kidney stone. Tó ti ń sìn, kidney stone náà lè fà á. Tó wáyé pé ó ń wà lára, ó ń dà yẹn láàmú púpọ̀, ó lè fà á kéèyàn ní àìsàn kidney. Bẹ́ẹ̀ ni diabetes. So gbogbo àwọn àìsàn tá a dárúkọ yẹn, gbáǹkọ́gbé àìsàn ni. Yàtọ̀ sí pé ẹ̀tì ẹ̀kọ́ bó ti ẹ̀ mutí, tó bá ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kí èèyàn bẹ̀rẹ̀ sí máa tọ́jú ara ẹ̀ bọ̀, kí èèyàn wá kóra rẹ̀ níjàánu. Ok, a ti sọ pé n tó lè fa blood pressure, then n tó lè fa diabetes fúnra yẹn ńkọ́? Gbogbo àwọn oúnjẹ tá à ń jẹ ń sìn, problem ni. Gbogbo oúnjẹ tá à ń jẹ, chemical ní gbogbo ẹ̀. Tí ẹ má lè gbìyànjú kó go natural, òun la ṣe ń preach natural care, natural medicine, tí òun ló jẹ́ káwọn àgbàlagbà kọ́ ìmọ̀ wọn máa gùn. Ẹ máa wo àwọn ẹdìyẹ, ẹdìyẹ míì tó kó tó pé oṣù kan, ó ti tóbi, ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ. Kí ló ṣẹlẹ̀ ní pé ẹrẹ́dìyẹ fúnra rẹ̀ kò sí antibody tó strong lára ẹ̀. Ẹdìyẹ tó bá ń wọ oṣù 8, ọdún kan, òun fúnra ti develop antibody lára, immune system ẹ ti strong. Tí ẹ bá jẹ, òun náà máa ní immune system lára. Ṣùgbọ́n ẹdìyẹ tó pé gbogbo ara ẹ̀, antibiotics ló gbé dúró, àwọn abẹ́rẹ́ oríṣiríṣi ló wà lára ẹ̀. Tí ẹ bá ti lè jẹ́ báyìí, ó ń bọ̀ nínú ara bìkọ́ chemical ni. Ṣé àmì tẹ́sán gbogbo eléyìí, ó ń ṣàkóbá fún wa, ó ń ṣàkóbá fún wa. Tá à ń sọ fún àwọn èèyàn ní gbogbo ìgbà, á fún àwọn èèyàn nímọ̀ràn gbogbo ìgbà pé ká ṣọ́ra fún àwọn oúnjẹ ìgbàlódé, àwọn junk food. Tó ti yé sìn, tí bá rí tí wọ́n á ṣe bẹ́ẹ̀ míì.
Oúnjẹ àtọwọ́dá.
Bẹ́ẹ̀ ni, Maggi náà máa kó sínú ẹ̀, àwọn ohun seasoning náà máa kó sínú ẹ̀, tó pé natural seasoning ló dá. Ẹ wò ó, ewé kan wà tó pé ewé basil leaf ló ti ń sìn, ewé efinrin, ó ṣe é sebẹ̀ tó máa fún ní taste tó dáa.
Scent leaf, bẹ́ẹ̀ ni.
Ní scent leaf tó máa fún ní taste. Curry leaf náà wà tó máa fún ewé curry leaf tó pé òun curry gangan. Èyí tí wọ́n ń tà náà tọ́ ní curry yẹn, wọ́n lọ ṣe chemical component ẹ̀ náà fi papọ̀ tó ń ṣe chemical ni. Tó ti ń sìn, àwọn tó jẹ́ organic one, ó wà tá a lè fi sebẹ̀. Tá bá bẹ̀rẹ̀ sí gbogbo eléyìí, àwọn àìsàn burúkú ò ní ṣe wá. Ẹ máa imagine ẹni tó jẹ́ ọmọ kékeré, wọ́n ní BP ẹ̀ high, ọmọ kékeré ó ní diabetes. Tètè ń sìn. So nípa eléyìí, Don Richard, Ọlọ́run kó jọ kó bá a fún ní àlàáfíà.
Àmín.
Gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, àwa náà fi ń kọ́gbọ́n fúnra wa ni. Tètè ń sìn. Òun náà fúnra rẹ̀, ó mọ ibi tí òun kù sí, nítorí pé kí ni wàhálà tó bá ti bá ẹni tó bá ní àárẹ̀ Kò ṣe é kéré. Gbogbo mọ́tò lẹ sọ, ó tà ní gbàǹjo, ó tà tọ̀, ó tà ní gbàǹjo. Síbẹ̀síbẹ̀ náà kò tí ì kan tó ń ṣe yẹn. Kí ló wá jẹ́ ni pé káwa wá ṣọ́ra, ká pọnmi lẹ́dọ̀ǹgbẹ ni. Ìṣọ́ra yẹn lásán fún èèyàn níbi jíjẹ, níbi mímu, níbi lílò sí. Oorun, Ọlọ́run ṣe oorun ní ìsinmi ni. Títí yẹn sìn, Ọlọ́run ṣe oorun, ó ṣe fún wa ní ìsinmi ni. Àtúntò kí o sùn yẹ kí o sùn dáadáa. Bí wọ́n tẹ̀ pé 8 hours, tó wáyé pé 6 hours náà ló fi sùn, tó bá di ọ̀sán, fi 2 hours kún lọ́sàn-án, kò ní siesta. Tó gbogbo ilé ajé kéèyàn ní àlàáfíà, kéèyàn gbìyànjú kó máa mumi dáadáa, because mo ń sọ nípa pé kidney yẹn, wípé omi àjẹjẹ náà ló ń ràn nínú ẹ̀. Tó tí ì bá mumi dáadáa, ara á máa ìtọ̀ á máa tọ̀ jáde jáde. Gbogbo àwọn tó yẹ kó dúró sínú kidney yẹn tó yẹ ìdọ̀tí àbí infection ni, á tọ̀ kúrò.
Jáde. Bí a bá ṣe mumi dáadáa sílẹ̀ yóò ṣe máa tọ̀ sí.
ló máa Tọ̀ bẹ́ẹ̀ ni. Tó bá ti wá tọ̀tọ̀ yẹn, ẹ rí pé ìtọ̀ tó pọ́n á bẹ̀ sí máa funfun. Púpọ̀ ẹlòmíì tó ní pé ìtọ̀ ń pọ́n, ní tó ṣe ni pé kò mumi dáadáa ni.
Mumi dáadáa.
Kò jẹ èso. So nípa báyìí, n tí à ń preach ní iléeṣẹ́ Holy Peace Herbal Research Center. So nídìí èyí, a ṣe ewé oríṣiríṣi tá a kọ́ àwọn èèyàn wípé ewé eléyìí ẹ máa lò. A ti sọ, a ti ṣe program lórí ẹ̀ nípa ọ̀rọ̀ kidney yìí, wípé ewé báyìí kí wọ́n máa lò àti n tí èèyàn máa ṣọ́ra fún. A ṣe oògùn jáde tá a pè ní organic organ tó máa ń prevent kidney, because prevention is better than cure. Tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní lò ó, á jẹ́ kí èèyàn máa tọ̀ dáadáa, á jẹ́ kí kidney tó bá ní infection, èèyàn á tọ̀ dànù, á pa gbogbo oró ẹ̀, so èèyàn á lè lálàáfíà.
Ẹnìkan sọ pé organic organ yìí yẹn, pé bí nǹkan bá ń já yẹn lára jẹ, tára ó máa yún yẹn, kéèyàn ń họ́ báyìí, tó fẹ́ máa dégbò, wípé organic organ ṣe, ṣé organic organ ṣe fún àbí wo?
Bẹ́ẹ̀ ni. Organic organ ni, iṣẹ́ tó ń ṣe pọ̀. Kí n tó kúrò ní ọ́fíìsì, kí n tó kúrò ní ọ́fíìsì lẹ́nìí, ẹnìkan wá dúpẹ́ nítorí ẹ̀ náà.
Ẹnìkan ló sọ bẹ́ẹ̀ fún mi.
Kí ló ń ṣe ẹni yẹn ni pé ó kàn ní pé òun máa ń tọ̀, ìtọ̀ máa ń jó òun. Ó ní òun ti gba abẹ́rẹ́ gidi, òun ti lọ káàkiri nínú stand àwa ń bẹ̀rẹ̀ ló wá. Ó lóun ti lọ káàkiri. Ìgbà tó wá níbi ìjẹ̀mú ní 5 days mo fún ẹ, ètò ìṣiṣẹ́ wọ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó wáyé tè kọ́ọ̀bù ẹ̀ ń sì wá wá òkè. Ó dẹ̀ lo organic organ yẹn láàárín ọjọ́ 3 lénìí, ló wá dúpẹ́ lórí ẹ̀. Ṣó ti yé sí? Tí ẹ bá ń tọ̀, títọ̀ bá ti ń ta, tí ẹ bá ń tọ̀ tó yẹ pé bí wá pé ìtọ̀ ń jó, nǹkan tí ń bọ̀ fún kidney nìyẹn. So kí àwọn lo organic organ, ó máa clear infection yẹn kúrò. Ṣe àmì ṣe é sìn tí ẹ rí gbogbo ara wa, Ọlọ́run ń ṣọ́ wa ni. Àìsàn pọ̀ lára everybody, ṣùgbọ́n immune system tó strong, òun ló ń parẹ́, ló ń parẹ́. Ṣe ti sìn, òun ló ń dè, ló ń dè bẹ́ẹ̀ ni.
Fọ́pọ̀ àwọn èèyàn tó bá fẹ́ mọ̀ púpọ̀ sí i nípa àwọn remedy, àwọn ewé àtegbò tá a lè lò fún ìtọ́jú kíndìnrín, kán lọ wo àwọn fídíò yìí tá a ti ṣe ṣáájú.
Sẹ́yìn sẹ́yìn.
Ẹ já sọ̀rọ̀ nípa àwọn ìwádìí tẹ́ ẹ ti ṣe nípa ọ̀rọ̀ cancer.
Cancer.
Cancer lọ́wọ́ yìí, ó lágbára púpọ̀.
Ó lágbára, ó lágbára púpọ̀, ó lágbára púpọ̀. Àwọn research center kan wà ní UK Research Center. Wọ́n wà ní UK, wọ́n wà ní Wales. So àwọn náà ń ṣe research lórí ẹ̀. A dẹ̀ ń ṣe àwọn nǹkan kan tá a fẹ́ send sáwọn náà through school yẹn ló support wa náà.
School tó wà lamẹ́ríkà yẹn.
Lamẹ́ríkà yẹn ló support wa. Ṣé rí ewé àtegbò, everybody gbà láyé pé ah, ọ̀nà tá a lè gbà rèé. Ẹ wo chemotherapy tó ń ṣe yẹn, mo sọ ní bí last week náà, program tá a ṣe, wípé àwọn oògùn, àwọn nǹkan tá a ti ṣe research, ewé tá a ti rí wípé eléyìí wà òkè fún, ó ti lé ní 10.
Fún láti fi cure cancer.
Láti lè cure cancer, láti lè prevent ẹ̀.
Prevent ẹ̀.
Láti lè fi cure ẹ̀ àti láti fi prevent ẹ̀. Ẹ pé ní last week tá a sọ̀rọ̀ yẹn, mo sọ bíi mẹ́rin. Then lónìí, màá mo mú mẹ́ta wá. Tó ṣe é sìn, mo mú oríṣi mẹ́ta wá.
Ewé mẹ́ta.
Ewé mẹ́ta nínú àwọn tá a ti ṣe research yẹn.
Téèyàn ó fi dáàbò bo ara rẹ̀ kúrò lọ́wọ́ àìsàn jẹjẹrẹ.
Cancer, bẹ́ẹ̀ ni, àìsàn jẹjẹrẹ, àti láti lè fi cure ẹ̀ tó bá ń ṣèyàn. Àwọn ewé ẹ̀ lápapọ̀ la fi ṣe àwọn oògùn tá à ń fẹ́ ṣe, tá à ń ṣe jáde lọ́wọ́lọ́wọ́. Ṣe rí báwo la get ilé? Because section mẹ́ta ló wà. Mo kàn wò ó, mo kọ́ fún wọn pé ok, chemo táwọn òyìnbó ti ẹ̀ ṣe yẹn, kí ló wà nù ẹ̀? Sáàjì sí kọ́ tó kọ́ ṣe nìyẹn. Then mo tó wá research pé ok, chemo yẹn fúnra rẹ̀, iṣẹ́ báwo ló ṣe ń ṣiṣẹ́ lára sí? Àwọn cells tó wà lára wa, ọ̀nà mẹ́ta ló pín sí. A ní G1, G0 and G2. Ṣe rí àwọn tó wà ní G1 yẹn, àwọn yẹn tí wọ́n bá wà lára èèyàn, wọ́n lè kú gbà míì, wọ́n á tún jí padà fún ara wọn. Àwọn tó wà ní G2, àwọn yẹn fúnra ara wọn yẹn, wọn ò ní kú, but wọ́n á tún máa divide. Àwọn fúnra wọn máa pín, wọ́n máa pín.
Wọ́n máa pínra
Àwọn tó wà ní G0 yẹn, tó wà ti bẹ̀rẹ̀ sí í ṣe èèyàn, wọ́n á kú pátá. So ẹ wá wò pé èwo wá ní cancer yìí wá ń jẹ nínú ẹ̀? G1 àti G2 ni. Ṣe G1, G2 yẹn, tó bá ti handle ẹ̀, Á bẹ̀rẹ̀ sí máa parẹ́ mọ́yàn lára, á bẹ̀rẹ̀ sí máa parẹ́ mọ́ lára, á wá gba àyè ibi tó ń wà. So ló fi jẹ́ pé á jẹ gbogbo ara. Tí ẹ bá ní ibi tó pé ó kàn ní ara báyìí sí ibi, á wá le, kò ní sí ẹ̀jẹ̀ ń bẹ̀ mọ́, á wá kú. Ẹ̀rí wọn tó bá ní cancer ọyàn, tó bá kọ́ yá, kó máa ṣọyún, á máa ṣẹ̀jẹ̀. Tó bá yá, ibẹ̀ á wá le, á dà pé á dàbí ọ̀gán tó ti bu, àwa rí bẹ́ẹ̀ débi pé èèyàn lè kan kúrò, èèyàn lè kan kúrò lára. Ẹ̀rọ ara wá dàbí cake tó pé lè fọwọ́ kán. So nǹkan tó jẹ́ cell tó ń jẹ́ aṣẹ̀mí ń bẹ̀, ó ti pa. Ok, kí wàá ní chemo wá ṣe? Nǹkan tí chemo wá ṣe ni pé àwọn cells yẹn, á máa make sure pé ó ń pa àwọn kinní yẹn nínú ẹ̀. Bó ṣe wá ń pa á nìyẹn, àwọn kinní yẹn tó jẹ́ G1 yẹn, wọ́n á break méjì, wọ́n ń form míì. Bó ṣe wá ń pa èyí tí ò da yẹn, ó wá tó ń pa èyí tó da lára. Nítorí wọ́n fi ń ní side effect tó lé nìyẹn. Ìyẹn irú cell tó yẹ pé tó ń jẹ́ kí gland tó ń jẹ́ kí irun wù lára, á kọ́ pa ẹ̀ fún ara rẹ̀, irun ò ní wù lára ó ń tọ̀ rárá mọ́. Ṣàmì tí ń sìn. Then àwọn system ara míì tó yẹ pé jẹ́ tóbìnrin fi ń jóbìnrin tó ti ń sìn, apá yẹn náà, hormones yẹn. So tẹ̀ so àwa wò pókè, tó bá rí bẹ́ẹ̀, ṣé kò sí ewé tó contain kíní yẹn ni? Ewé yẹn la wò pé àwa wá ewé tó contain àwọn chemical tó wà nínú tọ́lù fún chemo yẹn, káwa wá ewé yẹn jáde. Ààrẹ la fi mú ewé mẹ́ta yìí jáde. Àkọ́kọ́ òun ni cannabis, cannabis sativa. Cannabis sativa yẹn, òun ni ewé igbó. Tó ti ń sìn.
Wọ́n tún pè léwé ọ̀la.
Tó tún pè léwé ọ̀la.
Igbó táwọn èèyàn máa ń fà Àkíkà.
tó ń fà yẹn, bẹ́ẹ̀ ni. Inú ewé yẹn, ó ní ntí ó ní ingredient tó yẹ pé ó lè pa any cell lára. Ètí ń sìn débi pé òun tún ó tún lọ sí psycho activities wà nù ẹ̀, débi pé tó wá lọ sí brain, á pa cell brain yẹn náà, á tún ṣe. Débi pé tó bá tún ṣe yẹn, ẹni yẹn lè máa ṣe nǹkan míì, kó má mọ̀ pé òun ń ṣe nǹkan míì. Tó yẹ sìn. Ó ní psychoactivity pé ó lè jẹ́ kí èèyàn máa ṣe nǹkan míì. So inú ewé igbó lè ṣe bẹ́ẹ̀. Òkè tó bá rí ẹ̀ bó ṣe bẹ́ẹ̀ yẹn, cell tó wá nágbára tó wà nínú ẹ̀ yẹn, ó lè pa cell cancer. Ṣe ti ẹ̀ sìn. So ewé, ẹ wá wo ewé tobacco leaf.
Ewé tábà.
Ewé tábà lélẹ̀ tá a pè ní tobacco leaf. Tobacco leaf yìí, ó ní èso ẹ̀ lélẹ̀. Tí èèyàn bá lè gbìyànjú, ẹ rí pé àwọn ìyá wa láyé àtijọ́, wọn máa lá tábà. Tó bá wá ń lá tábà, wọ́n máa ń fín tábà. Àwọn kan máa wà tó máa fi sórí àwọn lásán ni.
Wọ́n á kàn fi sáwọn.
Wọ́n kò sórí àwọn lásán ni. Tó bá ti sórí àwọn lásán yẹn, ẹ rí pé wọn ò ní ṣọ́ra, ó máa gbé ara wọn. Ẹ wọ́n máa ní 100, wọ́n wọ 150 gbà náà. Àwọn ìyá tó bí ìyá tiwa, ó fẹ́ wọ 200 kó tó kú.
Ṣé ewé rẹ̀ gbígbẹ àbí èso ẹ̀ ni wọ́n máa ń fi sáwọn?
Ní ẹ̀wọ́ ẹ̀kọ́ náà fi sá wọn. Ewé kò ń ṣe ewé báyìí náà ṣe ọtọ́ àti wá ti lọ ewé yìí tó lọ pẹ̀lú èso yìí tó ti ń sìn, wọ́n á fi omi ọsàn ẹ̀wẹ́ sí i. Tó bá ti wá lọ, àwa lẹ̀, àwa lẹ̀, àwa lẹ̀, àwọn á ti lọ kúnná dáadáa, wọ́n á fi ọsàn ẹ̀wẹ́ díẹ̀ sí i tó ṣe òun náà máa mú sórí ahọ́n.
Ìtọ́rọ̀ máa ń jó wọn láwọn.
Wọ́n á fi sórí ahọ́n, wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ṣé mo tó ń ṣe ni pé gbogbo tó máa jẹ́ kí àjòjì kó tó máa pa sẹ́ẹ̀lì ara èèyàn, àbí ọ̀rá tó pọ̀ jù, àbí nítorí kí wọ́n kàn sọ alábàádì, mostly inflammation, kí wọ́n kàn máa dédé wú, kó máa sanra, àìsàn ara ni. Ẹlòmíràn á kọ́ pé ó ti ń yọ ọkùn, ó ti ń tóbi, wàhálà ni. Ṣáà ti yẹ sìn Olówó ni púpọ̀.
Owó ti ń dé.
Ẹlòmíì tó pé nítorí pé ó sanra jù ni ẹ̀mí ò ṣe gùn púpọ̀. So wọ́n máa ń lo àwọn oògùn yìí fi ṣe. So a ṣiṣẹ́ lórí ẹ̀, àwa rí i pé ó ní tí ó lè inhibit cancer cells. Ṣáà ti yẹ sìn.
Tó lè
Tí ó lè jẹ́ kí ó gbèmí, tí ò ní jẹ́ kóun fúnra ẹ̀ ò lágbára, á gbèmí mọ́ra. Títí yẹ sìn, ok sìn.
Á pa agbára.
Á pa agbára, fi bò mọ́lẹ̀. Títí yẹ sìn.
Tó ń ṣe tó ń fa cancer yẹn
tó ń gangan, á jẹ́ kó bọ̀ kó mọ́lẹ̀. Ṣáà ti yẹ sìn. So lẹ́yìn ìgbà yẹn, a tó wá lọ síbi neem leaf. Neem leaf lè tó pè ní Ẹ bẹ́ẹ̀ ni, ó ní neem.
Dóngóyàrò lélẹ́yìí. Wọ́n lè ń pè ní.
Ẹ ewé dóngóyàrò nìyẹn. Ṣé ewé dóngóyàrò yìí, òun kọ́ la máa lò, èso igun kan la fẹ́ lò.
Èso dóngó.
Ẹ èso dóngóyàrò, ṣé wọn pé ṣé èso dóngóyàrò yìí, wọ́n fi ń ṣe ẹni tó fi ń pa kòkòrò, because oil ni, oil wà nù ẹ̀. Wọ́n máa extract ẹ̀, wọ́n pè ní neem oil. Wọ́n máa extract kúrò nínú oil yìí. So tó wáyé pé neem oil yìí Nínú seed rádà, nínú seed yìí, seed bó ṣe wá wà yìí, àwa rí níbi pé ok, kí ni kẹ́míkà tó ní débi pé tí kòkòrò ibi tó fi sí báyìí, kòkòrò tó bá wà níbẹ̀ á kú.
Nínú seed yìí.
Èyí tó wà kọjá níbẹ̀ níbi ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, ó sì máa kú.
Ní
ìyẹn neem oil yìí. So àwa extract ẹ̀ bẹ́ẹ̀ yẹn, A gbé lọ sí lab. Mo fi analysis, àwọn analysis kan wọ̀nyí. Analysis yẹn pé ó yà bá a wò eléyìí, báwo ni ó ṣe rí? So àwa padà rí pé òun fúnra rẹ̀, nǹkan tó wá jẹ́ growth sí bíi pé èèyàn bá wọ́n pé nígbà kan mo sọ nípa pé tí èèyàn bá ní egbò, tá pè ní maggot therapy. Maggot therapy yẹn ni pé tí èèyàn bá ní egbò, tí egbò yẹn bá jẹ́ egbò àdáàjinná, tá bá kó ìdin, a máa kó ìdin yẹn, a máa kó sórí egbò yẹn, a máa bandage ẹ̀, èèyàn máa change ìdin yẹn lójoojúmọ́, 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 egbò yẹn máa jiná.
Ìdin tí èèyàn bá fi sí lónìí kọ́ lèèyàn fi sí.
A kó yẹn kúrò, ó lè jẹ́ méjì mẹ́ta, a kó kúrò, àti kó mi sí, a kó kúrò, àti kó mi sí.
Ní ìdin.
Ìdin yẹn, ẹ̀pẹ́ egbò yẹn máa jiná. So àwa lóru level yẹn tàbí research yẹn náà, wọn la fi lò fún kíni chemical yẹn. Àwa rí i pé tí òyìnbá bá ti ní cancer lára, tó bá lo oil yẹn, tó bá ṣe gbé ẹ̀tọ́ pé tó bá mix ẹ̀ mọ́, tí a bá lò, á pa orú ẹ̀ lára ọ̀tọ̀.
Àpà orú cancer.
A test ẹ̀ lórí ẹni tó yẹ pé ó ní cancer ọyàn. Ṣàmì tí ń sìn, àwọn èèyàn gbìyànjú láti support wa pé yá, máa volunteer láti test ẹ̀. So àwọn dẹ̀ ń bá wa ṣe report ẹ̀ kalẹ̀. Ó dó ó náwó tó pọ̀, ṣùgbọ́n a kò believe pé tí a bá padà gbé jáde, àwọn èèyàn á gbọ́ iléeṣẹ́ Holy Peace Herbal Research Center. So nípa ewé àti egbò.
Ẹni tó ní cancer yẹn, ara ẹ̀ ti yára ẹ̀?
Bẹ́ẹ̀, ó ti jiná.
Ó ti ń jiná.
Yes, ẹ mọ̀ pé àwọn kọ́ tó yà kọ́ ni pé tó wá tí wọ́n kọ́ sà kọ́ ní lump yẹn láwọn padà dípò ń dùn díẹ̀ díẹ̀, láwọn díẹ̀ díẹ̀, tó bá yà kàn búrẹ́kẹ́ ni, á bẹ̀rẹ̀ sí máa ṣe omi, á bẹ̀rẹ̀ sí máa ṣe omi. Tó bá fi nǹkan sínú ẹ̀, tó ti yẹn sìn, á ti ṣe ògbó ṣe fún cancer náà o, but lórí pé ẹ jẹ́ ká test chemotherapy yìí, chemotherapy ingredient yìí, a rí ní pé ó yára ju àwọn oògùn tá a ti ṣe tẹ́tẹ́lẹ̀ lọ. Ṣé àwọn ti ṣe sìn, ó yára ju àwọn oògùn tá a ti ṣe tẹ́tẹ́lẹ̀ lọ. Àti pé àti wà níbẹ̀, àti wà lórí ẹ̀ tó ti lọ sóṣù 8, ṣùgbọ́n a kàn mọ̀ pé a ti ń rí progress. Àwọn tó dẹ̀ tó ń support wa náà ń bá wa tẹ̀sẹ̀ ń tẹ̀sẹ̀. So ewé àti egbò, Ọlọ́run jogún ẹ̀ fún wa púpọ̀. Ìmọ̀ ní ká lọ wá. Ìmọ̀ ní ká lọ wá. Lẹ́ẹ̀fọ́ tá a fi ń ṣe àwọn iṣẹ́ àtiwá náà ni pé tó yìnbó wá ṣe oògùn kan tó pé oògùn tó lò sí kinní ìlélẹ̀, máa lọ wá ewé tó jẹ́ equivalent ẹ̀. Gbogbo nǹkan tá a lò náà nìyẹn. Nígbà tí nǹkan tó lò lélẹ̀, ẹ ká lọ wá ewé yẹn. A mọ̀ pé tó bá lo ewé ẹ̀, tá a bá rí ewé ẹ̀ jáde bẹ́ẹ̀, adverse side effect ara ẹ̀ kò ní sí nínú ewé. Akọyọ kúrò náà nìyẹn. Mi ní pé chemo ò ṣiṣẹ́ o, but n tó yàn sá fún bẹ́ẹ̀ náà ni pé side effect ẹ̀ tó burú. So tó bá ti wá lè rí combination chemical yẹn tán lò yẹn nínú ewé natural one, ó ti parí, ń tàn alálàáfíà, àdè tí ń ṣe, ó dẹ̀ ti ń wà òkè. So ó lè yẹ pé ó ń gbàsìkò àrà ìṣàwọn nǹkan míì, ṣùgbọ́n àkànwọ́ pé nígbà tí a ti rí progress, ọkàn ti ń balẹ̀ lórí ẹ̀. Àwọn tẹ́lẹ̀ ní ká máa ṣe tó ń support wa pẹ̀lú owó náà, a dúpẹ́ lọ́wọ́ wọn. So Ọlọ́run kó gbà fún wa. Wọ́n tó bá ní àìsàn lára, ẹ gbìyànjú ká jẹ́ ká lo ewé àti egbò. Then níta tó lè fi prevent àwọn àìsàn yìí náà ni pé ká má jẹ̀jẹ̀kújẹ. Ẹ̀rọ àwọn soft drink tá à ń mu, àwọn juice oríṣiríṣi tá à ń mu yẹn, wọn ò wúlò rárá rárá lára. Tó ti ń sìn, chemical sugar, kẹ́kọ̀ọ́ industrial sugar wọ́n fi ṣe àwọn míì. Àwọn wọ́n tó ṣe àwọn sugar kan tó pé ó máa dàbí saccharin báyìí, white white white, tó wá bù sínú kíní, ó máa dùn, ó ń ṣàkóbá fara ni. Kí èèyàn máa mu omi nìkan ó ti dáa. Kí èèyàn máa mu omi, kó máa jẹ oúnjẹ tó wà natural. Àwọn ẹran tó bá ti fi abẹ́rẹ́ ńlá ńlá tó fi wúrò di gbàǹgbà tó wú báyìí, tọ́ra bá ti pọ̀jù ní ká ṣọ́ra fún. Ìfún ẹran màálù tó náà rẹpẹtẹ, tá bá fẹ́ jẹ́, ká yọ bí ọ̀rá yẹn kúrò.
Àbí ká kú máa jẹran àgbẹ̀.
Ká kó máa jẹ ẹ yá àwọn ẹ̀rọ náírà púpọ̀ tó ṣe é sìn.
Ká máa jẹ adìẹ lé.
Ẹdìyẹ lé.
Adìẹ ìbílẹ̀. Ká máa jẹ ehoro.
Àwọn yẹn dáadáa, àwọn yẹn sì dáa. Ṣé ẹni tí wọ́n jẹ́ white, àwọn yẹn white meat ni wọ́n sì dájú red meat lọ. Then kí èèyàn dẹ̀ máa jẹ èso dáadáa. Then oúnjẹ tá a máa ń jẹ àárọ̀, ọ̀sán, alẹ́, ó ti ń di issue. Kí èèyàn tó ń di ẹ̀ẹ̀mejì lójúmọ́. Another one tún ní pé tí ibi ò bá ti pààyàn, kí èèyàn má jẹun. Ibi ò pa mí, ó wá ṣàkíyèsí kí n jẹ sí no, ó ń ṣàkóbá fara.
So irú àwa tẹ́bi ipa yìí, ká máa jẹ lẹ́ẹ̀kan lójúmọ́.
Ẹ tí ibi ò bá ti pa Lẹ́ẹ̀kan lójúmọ́ ti wà òkè. Ìyẹn máa lálàáfíà. Ẹ wo intermittent fasting, ẹ̀kọ̀ọ̀kan tí a máa gbààwẹ̀, èèyàn lè gbààwẹ̀ lórí èso.
Bọ́tí èèyàn bá ń jẹun ẹ̀kan lójúmọ́, èèyàn ò ní ọ̀sà o.
Èèyàn lè ní, ó depend lórí ṣé mọ̀ pé ohun tó ń jẹ́ kí ebi ó pààyàn, òun náà ni àwọn kẹ́míkà kan nínú wa yìí. Bọ̀ kẹ́míkà tó wá jẹ́ kí ebi ó pààyàn, ó wá pọ̀ lára wa jura wa lọ. Tó ti ń sìn. Ẹlòmíràn tó yẹ pé ohun tó jẹ́ kí ebi ó pa lára ẹ̀ pọ̀, ẹnu ẹ̀ kí nǹkan má dúró náà ni. Bó ṣe wá jẹun tó wà yìí, á ní ẹ̀ fi bisikíìtì lé àpò, ó ní bisikíìtì lápò, ó ní ó nẹ́pà, ó ní gbúgbúrú, ẹ̀rí kó máa tóbi sí i. So ẹni tó wá yẹ pé n tó ń fún ní Àti máa jẹun tó ń bèrè oúnjẹ láyé tó bá ti pọ̀, kò ní problem. Ó ti ń sìn.
Ẹ pé rú àwọn báyìí, kẹ́míkà tí ń jẹ́ kébi pààyàn ò tó nǹkan lára rú àwọn.
So kí ẹ lè máa mu omi.
Fàájì la wà.
Omi ni kí ẹ máa mu gbogbo ìgbà. Ẹ lè máa fà sórí omi. Ṣé gbogbo eléyìí ó wá yẹ ká lálàáfíà? Ó ti ń sìn, ó wá yẹ ká lálàáfíà. Ẹ lọ wo àwọn kan tó yẹ pé wọ́n ń jẹun púpọ̀, ẹ lọ wo àwọn tó yẹ pé wọn ò ní. Nígbà táwọn bá ní ẹ̀wọ̀n, agbára wọn máa ń le. Ẹ jẹ́ kéèyàn wá ní tó kọ́ ọlọ́wà dé àti ẹnìbọ́ta ń bẹ̀, á ní kí wọ́n á gbé òun ni. Kò lè fẹsẹ̀ rìn.
Pẹ̀lú ẹ̀rín mọ́.
Káfẹsẹ̀ máa rìn. Ṣé gbogbo eléyìí ó wúlò fara? So ìwọ̀ntúnwọ̀nsì ni. Ìgbádùn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ dọ̀lẹ, èèyàn gbọ́dọ̀ tún jìyà náà. So oúnjẹ tá à ń jẹ ó ṣe pàtàkì. Ewé àti egbò ó ti kúrò ní títà jíjẹ nílé iṣẹ́ Holy Peace o. Ó ti kúrò nítorí pé àdúró ni àwọn tí ó wà nílẹ̀ ẹ̀kọ́ là ń bá compete. Àfẹ́sọ̀rọ̀ tó wájú pé ó dá oògùn iṣẹ́ nǹkan báyìí òun ló ń ṣe, kó dẹ̀ máa rí bẹ́ẹ̀. So kí Ọlọ́run kó gbàdúrà wa. Ẹ tó bá ní àmì tó rí lump lára, àbí tó rí lump níbi ọyàn àbí anywhere, àbí wá rí pé ìgbọ̀nsẹ̀ ò jáde, òun ò gbọ̀nsẹ̀ bí ọjọ́ 8, ọjọ́ 10, kó karamara o. Kó lè pè wá, kó béèrè nǹkan tó lè lọ́wọ́ wa, àbí kó ra àwọn oògùn wa. Ó wà káàkiri ní London ní Amẹ́ríkà ni. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ cancer, yóò dohun gbàgbé pẹ̀lú ewé tó máa jáde láti iléeṣẹ́ Holy Peace Herbal Research Center.
Lára àwọn oògùn yín tí ó wà ńlẹ̀ báyìí, yàtọ̀ sáwọn àkànṣe, ẹlòmíì lè ṣẹ̀ máa wo fídíò yìí fúngbà àkọ́kọ́, ẹ ṣàlàyé díẹ̀ nípa wọn.
Ẹ ṣeun lótú. Ẹ wo oògùn tó mú dání pé ní Oskonto capsule yìí. Oskonto capsule, ó máa ń fọ èérí inú ni. Tí èèyàn bá ní inú kíkùn, tó bá ní inú kíkún, tó bá wá jẹ́ pé àìrígbọ̀nsẹ̀ ṣe ń dàyàn láàmú, kó lo Oskonto capsule. NAFDAC ti fọ, ó ti fàṣẹ sí o. Ó wà ní chemist káàkiri. Iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, àwa la ṣe jáde. Oskonto capsule tá à ń sọ yìí, ó ní ingredient kan nínú tóun náà wúlò fún ẹni tó bá ní àìsàn cancer. Ẹni tó bá ní àìsàn cancer, ó dáa fún láti lè prevent ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá oníṣẹ́ àárẹ̀ tí ó gbógun. Oskonto capsule, ó dáa fún ọkùnrin, ó dáa fún obìnrin. Àwọn obìnrin kan wà tó yẹ pé nǹkan oṣù wọn ò wá mọ́. Àwọn obìnrin kan wà tó yẹ pé wọn ò tiẹ̀ tí ì dàgbà rárá, nǹkan oṣù wọn ti ń ṣe ségesège. Àwọn obìnrin kan wà tó yẹ pé inú wọn máa mú wọn ní gbogbo ìgbà. Eléyìí ó léwu púpọ̀, ó lè fà á kóbìnrin kó má lè rí ọmọ bí. Oskonto capsule, ó dáa púpọ̀, ó dáa fún un. Àwọn náà la ṣe Lego herbal mixture. Lego blood purifier ni. Ó máa ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀, ó máa ń fọ ìdọ̀tí inú ara. Tí èèyàn bá ní kòkòrò inú ẹ̀jẹ̀, ara ń yíyàn ni, ara ń jàyàn jẹ, àbí èèyàn ní àìsàn iṣan ara, ó wá ń rìn, ó ń dàbí ẹni pé ó fẹ́ ṣubú. Nítorí wọ́n á fà á náà ni pé ẹ̀jẹ̀ ò débi tó yẹ kó gbé dé ni, blockages ti wà. Tí ó bá ti pé ẹ̀jẹ̀ èèyàn clog, àbí ó dé pé ẹ̀jẹ̀ èèyàn á dí, Lego herbal mixture ní kéèyàn lo, blood thinner ni. Kò ń jẹ́ kéèyàn ní àìsàn stroke, ó dẹ̀ máa ń prevent àwọn àìsàn káìsàn ní ara. Bẹ́ẹ̀ yàtọ̀ sí eléyìí, a ní àwọn òògùn tó ṣe tá pè ní sàgbàdéwé. Eléyìí sàgbàdéwé fún àgbàlagbà. Kí láyé pè ní sàgbàdéwé ni pé tí a bá lò ó, máa fọ odò inú. Odò inú náà ní láti ibi ìdodo lọ síbi nǹkan ọmọkùnrin. Tí ọkùnrin bá ti wá rí ẹ̀rí pọkùnrin mi, nǹkan ọmọkùnrin ẹ̀ á máa súnkì, á máa súnkì. Kí ló wà tó fi ń súnkì ni pé ibi odò inú ẹ̀ ti ń yọ síta. So space tí nǹkan ọmọkùnrin gbà yẹn, ó ti ń gba díẹ̀díẹ̀ nú ẹ̀, abẹ́ inú ẹ̀ ti wá wú. Sàgbàdéwé lèèyàn máa lò. Tí àgbàlagbà bá rí pé òun ò rí ìtọ̀tọ̀, òun ò rí ìgbọ̀nsẹ̀ ṣe, sàgbàdéwé lèèyàn máa lò. Èèyàn máa lọ sí ẹni máa lọ pé òun ò rí gbọ̀nsẹ̀ ṣe, tí a bá délé, á lọ sí gbọ̀nsẹ̀ ní wọ́ọ́rọ́wọ́, inú àáfírí á jẹ́ kí nǹkan ọmọkùnrin ó ní agbára, á jẹ́ kí nǹkan ọmọkùnrin ó gùn jáde padà ní nọ́mà tó yẹ kó wà. Sàgbàdéwé, oògùn àwọn àgbàlagbà ni. A tún wá ní Aládò bitters. Aládò bitters, ẹ̀rí Aládò bitters tá a ṣe yìí, ẹ̀yìn lẹni tí ó wà nínú ẹ̀ ló dì mú. Ṣe rí ẹ̀yìn wa yìí, in tó ń ṣe lára ó pọ̀. Ẹ̀yìn ló máa ń jẹ́ kí ẹsẹ̀ ó wà dáadáa. Ẹ̀yìn ni ó máa ń fún yàn ní message pé kidney ti ní problem. Ẹ̀yìn ló máa ń fún yàn ní problem pé èèyàn ló máa ń fún sign pé èèyàn ti ní jẹ̀díjẹ̀dí. Ẹ̀yìn dúndùn òun ló wá sọ ló sọ ẹlòmíì dẹni tó pé apá kan ẹsẹ̀ kan ó dà á láàmú. Aládò bitters ó dà púpọ̀, ó máa ń fọ ìdọ̀tí inú pátápátá, kò dẹ̀ kí ń jẹ́ kí èèyàn ní àìsàn ẹ̀yìn. Òun ló ṣiṣẹ́ fún. A ní Hemotrit. Hemotrit mú lọ́wọ́ yìí tó jẹ́ oògùn ẹ̀jẹ̀. Ẹ rí pé ẹlòmíì wà tó pé ní àwọn àìsàn kan nínú ẹ̀jẹ̀ tó yẹ pé ẹ̀jẹ̀ ò wá strong mọ́, immune system ẹ̀ ti low. Ẹlòmíì ní àìsàn tó yẹ pé ó bẹ̀rẹ̀ sí ní rù, ó bẹ̀rẹ̀ sí ní gbẹ. Hemotrit ló máa lò.
Tí a máa fẹ́ lò láàárọ̀, á kàn bù díẹ̀, á sè bíi tíì. Bá ti sè bíi tíì, á mú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kò dà láàmú rárá. Ó dáa fún àgbàlagbà tó bá bẹ̀rẹ̀ sí ní dàgbà tó ti ń weak. Ó dáa fún ọmọ kékeré tó ní sickle anemia, sickle cell anemia problem. So ó dáa púpọ̀. Pẹ̀lú gbọ́dọ̀ lọ́nba, a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Yàtọ̀ sí yẹn, a wá ní HP vein. HP vein lélẹ́yìí.
HPLD vein.
HPLD vein. HPLD vein yìí, fún ẹni tó bá ní àìsàn wúsẹ̀wúsẹ̀, ẹni tó bá ní àìsàn ẹsẹ̀, arthritis àti rheumatism, á dà sínú omi ọsàn ewé, á fi owó ẹyọ sí i, á bẹ̀rẹ̀ sí ní máa mú owó ẹyọ. Kò sí nǹkan náà ju pé ó ní zinc àti calcium lọ. Á máa mú shot kan lójúmọ́. Tó bá ti wọnú ọsàn ewé, ó máa yọ ni. Tó bá ti yọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò, ó máa enrich calcium ara, because tí wọ́n bá ti ń dàgbà, calcium ara máa ń dínkù ni. So HPLD vein la ṣe tó jẹ́ oògùn àwọn tó bí wa. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá, a ò ní rí àìsàn wúsẹ̀wúsẹ̀ o. Lẹ́yìn eléyìí ni mo tún sọ nípa àìsàn ojú. Tí èèyàn bá ní àìsàn ojú, èyí tí mo dání náà ń pè ní ojú ẹ̀dọ̀ kìí fọ́. Ojú ẹ̀dọ̀ kìí fọ́. Tí èèyàn bá ní ẹni àìsàn ojú, kó gbìyànjú kó ní ojú ẹ̀dọ̀ kìí fọ́ yìí. Ẹlòmíì ní pé òun ní short sightedness ní o, long sightedness ní o, ojú òun ò ríran dáadáa ní o, ojú òun wá mi ní o, àbẹ̀rẹ̀ pé kinní kan rìn ní ojú. Ẹlòmíì àti pé bóun tẹ̀ ṣe ń lọ, òun rí kinní kan lẹ́gbẹ̀ẹ́ òun tó ń tẹ̀lé òun lẹ́yìn ní kọ́nà ojú òun. Ẹ lọ lójú ẹ̀dọ̀ kìí fọ́, ojú oògùn àwọn bàbá wa ni. Tí a bá lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kò ní àìsàn ojú. Bẹ́ẹ̀ náà ni a ní organic organ. Organic organ tí mo ń sọ rèé o, fún prevention kidney problem. Prevention kidney problem. Ó dáa fún liver problem. Tí a bá ní hepatitis B, tested and confirmed ni, tested and confirmed ni. Ó wà ní Canada, nítorí ẹ̀ ní bá a gbà sí Canada báyìí lọ́dọ̀ ní West Wind Immigration Service, West West Immigration Service. Àwọn nọ́mbà àtà ní Canada, ní Quebec. Ẹ pè mí, màá fún yín nọ́mbà wọn. Nítorí ẹ̀ ni wọ́n ṣe bá a gbà dání. Organic organ powder, wọ́n bá wọn ṣe, a kó fún wọn ń tà. In fact, a ṣe àwọn tó àwọn tó bá wọn ṣe ní ńlá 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 gan tó tóbi jù lè lọ Quebec, àwọn nọ́mbà àtà ń bẹ̀. So pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ti gbìyànjú nípa ewé àti egbò. Nítorí bá ti ń ṣèwọ́ lára ẹ, oògùn diabetes lélẹ́yìn. Tí ẹ bá ní àìsàn ṣúgà, ó dáa púpọ̀ jù fún sugarless therapy la porúkọ ẹ̀. A dẹ̀ ṣe aládò therapy náà fún blood pressure, tested and confirmed ní àwọn tó ti lò ó fún ẹ̀jẹ̀ ríru. Ṣé rí, ẹ má yẹ ká bọ́ra wa pa o. Oògùn pọ̀ ní oríṣiríṣi tí iléeṣẹ́ wa ti gbé jáde. A ní ọ́fíìsì ní London, tẹ̀lé gbẹ́dọ̀gùn ara nìyẹn, ní ọ̀dọ̀ Alpha and Omega ní Dustin Market. Ẹ ra oògùn ara ńbẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Indiana, ẹ máa rí oògùn ara náà ní Indianapolis lọ́dọ̀ Yahoo Skonto. Ẹ̀yin tẹ́ wà ní Manchester, ẹ máa rí oògùn ara ní Manchester. Gbogbo nọ́mbà yẹn máa wà lórí kíní tí a máa rí tó máa ṣó lọ. Dẹ̀dẹ̀ tó wà ní New York, ẹ lọ sọ́dọ̀ Dr. Ṣónẹ́yẹ, ẹ rí oògùn ara lọ́dọ̀ wọn, ẹ rọ oògùn ara lọ́dọ̀ wọn. So nílùú Nàìjíríà bí, oògùn wà ní Àbújá, ó wà nílùú Èkó ń bí. Nọ́mbà yẹn ni kẹ́ ẹ pè fún àlàyé tàbí ìmọ̀ràn àbí ìbéèrè: 07031002744, 07031002744 tàbí 08028121088, 08028121088. A wà ní nọ́mbà 4, Baba Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sẹ̀, nílùú Abẹ́òkúta. A dẹ̀ tún ní ọ́fíìsì ní Ìkọ̀tún Ẹgbẹ́ ní Sẹ̀lẹ̀ bus stop. Wọ́n tí o bá fẹ́ kàn sí wa, ẹ pè nọ́mbà yìí fún àlàyé àbí fún ìmọ̀ràn. Àlàyé tá a ṣe lẹ́yìn náà nípa ọ̀rọ̀ cancer. Wọ́n tó bá rí pé wọ́n sọ fún wọ́n ti check ara ẹ pé o ní cancer ni, àbí wọ́n tí wọ́n sọ fún ẹ pé kó lọ múra sára ń pa kó má bàa ní cancer, àbí wọ́n tó rí lump níbi ọyàn ẹ, pè mí jẹ́jọ́ ṣe àlàyé. Ewé àti egbò kájú ẹ̀ àti wà lórí láti bí oṣù 8. Àwọn tí a ti tọ́jú pẹ̀lú àwọn òkúta ṣiṣẹ́ tẹ́lẹ̀, wọ́n ń dúpẹ́. Àti wá dúró lórí ẹ̀ láti fi ṣe àwọn research pẹ̀lú àwọn iléèwé tí wọ́n dúró tì wá àti àwọn tí wọ́n tì wá lẹ́yìn. Pẹ̀lú gbọ́dọ̀ ọlọ́ba ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Ewé àti egbò ó wà nílẹ̀, ó dẹ̀ ń ṣe bíi tàtijọ́. Ìmọ̀ òní kẹ́kẹ́ ká wá o, a ò ní ṣàárẹ̀ o.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, Bàbá Aládò, bá a ṣègùn olú Ìbàrìbá. Ẹ ṣeun. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a tún máa pàdé, ire o.
Bàbá Aládò.
Ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ìlà iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.